Oh, nana we. Agona mo kiri.
Ene bi zontu.
Itai me.
Kama ma gba mini ye. Oh, barrister. Teke mi ene kene politics ke kene na lema fie kpo fiya.
Ane me kene mo akata.
Ah ah ye. Biyon tu ma kpoma. O me wana mene fere ni mu we.
Dala kpọ ni mo.
Teme ma ke wana mene yo ni mu o. Ebo mi ma gba do ime gberi bo. Tie bo ba ma ke ma tie ma ke ezoma. Mi mi Buhari mo na ime ke mo yara mene ye. Ene la mo meri fe ya bo ime gberi bo. Ke mo we. High Chief Government Owizide Egbempolo. Bakarba Honorable Kibembradia Kingsley Kuku. Egbiri ama ke mo gba do ime. Egbiri ko lobra mo lobra egbiri ko lobra kore. Bo peaceable. Ezon ya ke do me ke mama ne mo. Sisi ye. Ye zon ya ke do me ne ke mene. E government mo na ime ke me se bom. Me peaceable freedom mo ke do we. Ane ke tie kiri ma zoma gare den ye mene mi ye do. Meri ke mo tu gba bo. Tompolo government sala ma ka ko mi ke ba. Sala mo to tu ke ya ya. Owo pulu sala ma e. Zuzo na ke. O wa le mo mi ti mi. O pu ma gbe ato ma pu ma ke bo. Me mo ka ko na, me mo ka ko na mi me. Ane gba mo na bra sisi ye. Te me se te ake. Me ma peaceful president. Mo ba izon ke polo won mo e. Izon ya don we tọrọ inene bọ mẹ, gbagba pa.
Tompolo tọrọ inene bọ mẹ.
Izon ya don we tọrọ inene bọ mẹ, gbagba pa.
Kingsley Kuku tọrọ inene bọ mẹ.
Amene power ke yare izon tu bare, amene dog ke yare izon tu bare, sacrifice. Amene power ke yare izon tu bare, amene dog ke yare izon tu bare, sacrifice. Tompolo.
Gatra.
Edon ya ke mo gba ya bo mi ni o.
Gba e. Orúkọ mẹsẹ̀ gba gba ń bra gba e.
Izon ya don we tọrọ inene bọ mẹ, gbagba pa.
Tompolo tọrọ inene bọ mẹ.
Izon ya don we tọrọ inene bọ mẹ, gbagba pa.
Kingsley Kuku tọrọ inene bọ mẹ.
Amene power ke yare izon tu bare, amene dog ke yare izon tu bare, sacrifice. Amene power ke yare izon tu bare, amene dog ke yare izon tu bare, sacrifice.
Tompolo.
Apo. Romeo.
Obọ kẹ timi na kẹtọ. Akọrọ akẹtọ.
Eric Oyanyagbene, Don MC. No go fit forget you. How this?
Ebo mi ọma gba mẹ ne gberi bu tẹmẹ bulu ke fọrọ mọ fi yẹ mọ. Ebo mi ọma gba mẹ ne gberi bu tẹmẹ bulu ka fi mẹ gberi o. Numu aga mẹ zẹ bo be.
Sebura maka gba mẹ ne numu afa.
Ẹsua o, beko we.
Ebo mi ọma gba mẹ ne gberi bu tẹmẹ bulu afa bo numu a gberi o. Izọn tu ma ti mi pi o. Ebo mi ọma gba mẹ ne gberi bu tẹmẹ bulu afa bo numu a gberi o. Izọn tu ma ti mi na o. Ebo mi ọma tu mẹ ne gberi bu tẹmẹ bulu fa bo fọrọ gberi o. Izọn ya ma ke fẹrẹ mọ fi ya bo mi. Ebo mi ọma kele mẹ ne numu mọ tẹmẹ bulu afa bo numu a gberi o. Izọn ya ma fẹrẹ mọ kele ya bo te. Chief Government Okpebholo, okpọ kẹ mọ kozi, zi gbọrọ matu matu wa. Honorable Kingsley Kuku, okpọ kẹ mọ kozi, zi arugba matu wa. Bọdọ fiẹ mọ ye ti mi pa mẹ ye mẹ kie daba, emu gbara matu la daba. Gọọmenti Okpebholo kẹ ne se igbọmia wa dọ wẹre. Bọdọ fiẹ mọ ye ti mi pa mẹ ye mẹ kie daba, ẹbọ mu arugbo ebe la daba. Kingsley Kuku kẹ ne se igbọmia wa dọ wẹre. Boye vwo ghẹlẹ mọ gba wẹrẹ mo, obu dada mi yẹn se ibo sẹ akọbọ mu we. Boye vwo ghẹlẹ mọ gba wẹrẹ mo, obu nẹnẹ mi yẹn se ibo sẹ akọbọ mu we. Gọọmenti Okpebholo zọ ya dọ vie mẹ na mẹsẹlẹ dọdọ o. Abo Kingsley zọ ya dọ vie mẹ na mẹsẹlẹ dọ miẹ o. Gọọmenti zọ ya dọ vie mẹ na mẹsẹlẹ dọdọ o. Jesus, yeah. Kingsley Kuku zọ ya dọ vie mẹ na mẹsẹlẹ dọ miẹ o. Gọọmenti sẹlẹ dọ vie mẹ na mẹsẹlẹ dọdọ o. Nẹkẹlẹ mọtimi yu mi yo, Jesus, yeah. Freedom, eh.
Okuna fear God o.
Izọn ya dọ we tọrọ nene bọ mẹ, gbagbo pa. Tompolo tọrọ nene bọ mẹ. Izọn ya dọ we tọrọ nene bọ mẹ, gbagbo pa. Kingsley Kuku tọrọ nene bọ mẹ. Amana power go yare zọn tu bare, amana dog go yare zọn tu bare. Sacrifice. Amana power go yare zọn tu bare, amana dog go yare zọn tu bare. Sacrifice. Tompolo.
Zukuma. Ne Koko mọdala mọ gbara yo, egboto koko timi mamba, abene tebe kakwa. Ọmẹdẹ korobo gbara yo, egboto koko timi mamba, abene tebe kakwa. Kingsley Kuku korobo yure yo, ye gboto koko timi mamba, abene tebe kakwa. Kingsley Kuku korobo yure yo, ye gboto koko yiri mamba, abene tebe kakwa. Gọọmenti gbẹbẹlẹbẹ ya dọnbọ nẹ, ezọn ye bọ sẹ tiẹ mo. Kingsley Kuku izọn ya dọnbọ nẹ, izọn ye mọ sẹ tiẹ rẹ. Wẹrẹ bẹ ma be kiri gati ma ba mọ fẹ ba fa e. Freedom we. Zọdọ gba mọ be kiri baba gbolo mi ye gbọ fa e. Freedom we. Gọọmenti gbọmbọlẹ zọn ya dọn di ma kuma bọ wọn fẹrẹ mẹ. Be zọn miẹn mẹ kẹ mẹ kpọ fa e.
Nine me.
Egba mọ gọọmenti gbọmbọlẹ zọn ya dọn wọra ka kuma wọrẹ mi ọnọ fẹrẹ mẹ. Be kiri omi yẹn mọ bọ kpọ fa e.
Tẹkẹ pẹsẹ ntẹ mẹ.
Kingsley Kuku be ya dọn bẹ ọna mẹ ne be na mọ mẹ. Be kiri omi yẹn mọ bọ kpọ fa e. Kingsley Kuku be ya dọn bọ nẹ, arugbo puna mọ mẹ, kiri mọ mi yẹ mọ bọ kpọ fa e. Amana pa wa ka yare zọndu bara ware zọkọ mọ ni mu wo. Amana wane bo wa we zọndu bara mẹ, ezọ we ni mu wo. Emene bari zọ yọ ma ro wo la ya, ro wo te ike te imene mẹ. Kingsley Kuku fa. Eba mi ati mi bara ma tu la gbọ. Te ime mẹrẹ mẹ ne fi ye gbọ. Gọọmenti bẹ bolo ya ro. E nana we, bogiri gozu ebero. E Jehovah e. Your Excellency, Timipre Sylva, this is Izon message for you.
Na so.
Your Excellency, Timipre Sylva, this is Izon message for you. Gọọmenti gbọmbọlẹ zọn ya dọn timbo, meme la mẹra mẹ, eba mọ Buhari mọ na mẹmẹ. Freedom dọ pere, freedom e. Your Excellency, Timipre Sylva, this is Izon message for you. Your Excellency, Timipre Sylva, this is Izon message for you. Gọọmenti zọn ya dọn ti mọ, gọọmenti mọ na mẹmẹ, bọ besi bosu wọ pẹra. Kingsley Kuku zọn ya dọn ti mẹ na, abọ dọn mẹ nẹ mẹ, eba mọ Buhari mọ na mẹmẹ. Ana freedom bo dọ pẹrẹ. Dọ pẹrẹ, freedom e, egba mọ freedom e. Gọọmenti gbọmbọlẹ zọn ya dọn, eba Buhari mọ na mẹmẹ. Freedom dọ pẹrẹ. Bo besi bẹ tọra ineni bọ mẹ, ba gbọ ba. Bẹ bo bẹ tọra ineni bọ mẹ. Bẹsẹ gọọmenti gbọmbọlẹ tọra ineni bọ mẹ. Kingsley ba tọra ineni bọ mẹ, e Jehovah e. Ano ndo bo koko, ano waro ndo bo koko. Wa ka bọlẹ wọn mọ ti mẹ. Sylva, eba Buhari mọ na mẹmẹ, ana freedom dọ pẹrẹ. Papa. Izọn ya dọn wi tọrọ ineni bọ mẹ, gbagbọ pa. Tọmpolo tọrọ ineni bọ mẹ.
Izọ ya dọ wi tọrọ inene bọ mẹ, gbagbo pa. Kingsley Kuku tọrọ inene bọ mẹ. Amene power ge yare zon dubare, amene dog ge yare zon dubare, sacrifice. Amene power ge yare zon dubare, amene dog ge yare zon dubare, sacrifice. Tompolo.
Igba ma wọ mọ tọrọ inene bọ mẹ.
Tompolo.
Freedom eh.
Tompolo.
Zọ ya dọn wi tọrọ inene bọ mẹ.
Tompolo.
Freedom eh.
Tompolo.
E baba da baba baba ma isa e be sise sise o bara da la ko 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 pere ya.
Tompolo.
Akọrọ siri sise sise o. Zọ ne bọ ko ma e. Freedom eh.
Tompolo.
Zọ ya dọn wi tọrọ inene bọ mẹ.
Tompolo.
Amo Kingsley Kuku tọrọ inene bọ mẹ.
Tompolo.
Tọrọ inene bọ mẹ, bọ tọrọ inene bọ mẹ, freedom eh.
Tompolo.
Don't do freedom eh. Kingsley freedom eh. Kingsley freedom eh.
Tompolo.
Freedom eh. Freedom eh. Freedom eh.
Tompolo.
Freedom domini yo. Freedom domini. Ebo freedom domini mame.
Tompolo.
Izọ mẹ freedom ọkẹ domini yo. Izọ imi lele domini yo. Gẹnẹ mẹ lele domini yo.
Tompolo.
Ayi ba Tompolo zuo pere ya.
Tompolo.
Tamuno Kingsley zuo yare yo.
Tompolo.
Kingsley zuo pere yo.
Tompolo.
Izọ ya ma sise ye.
Tompolo.
Izọ ya ma sise sise yo ya tẹ me. Ya tẹ me.
Tompolo.
Ya tẹ mo. Ya tẹ mo. Ya tẹ me zọn tu mo.
Tompolo.
Kẹmẹsẹ dingbẹrin gbọkọta pẹrẹ yo, dingbẹrin gbọkọta yo. Freedom eh.
Tompolo.
Freedom eh. Freedom eh. Freedom ayo.
Tompolo.
Freedom eh. Freedom.